ربي أوصيني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Ayin Anabi wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àlékún yọ́nú Ọlọ́run àtànú ẹ̀ kó bá gbogbo àwọn ẹni Ọlọ́run ọba tí wọ́n ṣiṣẹ́ ṣìdè wá, ọlọ́mọ́sà yọ́nú sí gbogbo wọn. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa tá à ń bá lọ lórí tọ́píìkì wa pé al-Islam.
الإسلام دين الثقافة. الإسلام
دين الثقافة.
Ẹ̀sìn wa yìí
دين الثقافة.
Ń pé ẹ̀sìn náà ẹ̀sìn tó lajú ni, ẹ̀sìn tó rẹwà ni, ẹ̀sìn tó yáàyè ni, ọ̀làjú ló gbé dé. Àwọn àìlajú kan bẹ kí Islam tó dé, Islam ló dé lọ́kọ̀ rẹ̀ tiẹ̀. Làwa ń bára sọ lélẹ́rí, àwa bára débi yí pé nínú nǹkan tí Islam tí wọ́n bá kíni kíni focus ẹ̀sìn wa yìí bí márùn-ún ni táwọn àfáà lọ́fẹ̀ẹ́ lè jásí pé rí ẹni Alukur'ani ṣiṣẹ́ lélẹ́rí.
المقاصد الخمسة.
Àkọ́kọ́ ń bẹ ẹ̀sìn gangan fúnra ara rẹ̀, báwo ló ti fẹ́ lò ó pẹ̀lú ọ̀làjú, báwo ló ti fẹ́ ṣe dìfà tó fi ní jẹ́ kẹ́sìn ọ̀rá rí mọ́ ọ lọ́wọ́.
الدين.
Ẹ̀kejì ń bẹ ẹ̀mí tọ́lọ̀ ń ṣe wàhálà láti fún ọ kọ́lọ́hún ò tó dọ̀ ọ́, báwo ló ṣe ní waste ẹ̀mí nì, báwo ló fẹ́ dáàbò bẹ̀mí náà nípa ọ̀làjú.
النفس.
Ẹlẹ́ẹ̀kẹta,
العقل.
làákàyè tọ́lọ́hún ọba tó fún ọ, báwo ló ti fẹ́ lo làákàyè rẹ tó tọ́jú làákàyè ní tí nǹkan kan ò fi ní ṣe. Ẹ̀kẹ́ rẹ ní ìjọmọlúàbí, ìjọmọlúàbí rẹ àbí ìjọmọlúàbí ẹlòmíì tó fi ní tọwọ́ bọ̀.
العرض.
Ìjọmọlúàbí ni àwa bára wa sọ̀rọ̀ lélẹ́rí ibi tí àwọn onímọ̀ fojú wò ìpinnu tí kọ́kọ́ bàjọmọlúàbí jẹ́ tí ọ̀sọ̀làjú ń bẹ àkórí ẹ̀ ní síná lábára sọ̀rọ̀ lélẹ́rí lánàá. Inú ẹ̀ wá ní àwọn tí máa ń ju adélébọ̀ lóko ṣìnà. Ìgbà tí Islam tó fẹ́ dájọ́ tó fẹ́ mú hádù wá bí n ta sọ kọjá lánàá, méjì ní hádù ṣìnà tá a bá rẹ̀ rí fún.
Adélé èyí bá jẹ́ sisi lóbìnrin kì í wọlé ọkọ, kì í dábílẹ̀ kọ, àtọkùnrin òun lè níyàwó, wọn á sì sìn náà wá rẹ́rìí. Hádù tí wọ́n ti ń jẹ́sẹ̀ rẹ̀ àní pé tẹ́ ẹ bá rẹ́rìí fún tí wọ́n dé pẹ̀lú ẹlẹ́rìí mẹ́rin tó dájú.
فاجلدوا كل واحد منهما 100 جلدة.
Ẹ wá sí hádù rẹ̀ ní pé 100 dollars ni wọ́n ní kí wọ́n nà ẹnìkọ̀ọ̀kan wọn, wọn ò sì ní wọ́n nà wọ́n nínú yàrá ẹgbẹ́ síta gbangba káwọn èèyàn ó rí báyìí. Ẹni tó wá jáde bọ̀ lóbìnrin àtàdélébọ̀ lọ́kùnrin tí wọ́n wá ṣe sìná tí ẹ̀rí sì wà, àwọn náà ní àdù tiwọn. Àdù yẹn wá le, ó le lọ́jẹ́ kí Ọlọ́run ò gbé àyà yìí wá.
والذين يرمون المحصنات ثم لم يأتوا بأربعة شهداء.
فاجلدوا 80 جلدة ولا تقبلوا لهم شهادة أبدا.
وأولئك هم الفاسقون إلا الذين تابوا من بعد ذلك وأصلحوا.
فإن الله غفور رحيم.
Nítorí nù ìfasọmọnìyàn kan ya lọ́wọ́ níta ń pè ní rídù, tá ń pè níjọ ọmọ ènìyàn, personality yẹn, kéèyàn fẹ́ tọwọ́ bọ̀, ó fẹ́ ba ìjọmọnìyàn rẹ̀ jẹ́, ó fẹ́ ṣe fọ̀díyà fún tá à ń pè ládojútì ní tí ò sì rí bẹ́ẹ̀. Ọlọ́run ní gbogbo àwọn tọ́já sí pé.
يرمون المحصنات ثم لم يأتوا بأربعة شهداء.
Gbogbo àwọn tí ń ju adélébọ̀ tó ń jù wọ́n lóko ṣìnà níbi oníṣìnà ni kò sí rẹ́dẹ̀ẹ́dì mẹ́rin mú wá, kò sẹ́ẹ̀rí fún bẹ́ẹ̀, ẹ̀rí ò sí bẹ́ẹ̀, àtúnṣe yẹn kọjá lánàá. Níbi ló fa ìmáàmù Màlìkí àgbàfà ní sáàmà ní ẹ̀ tẹ́nìkan wẹ̀kú inú àwọn tí wọ́n wẹ̀kú, obìnrin tí ń wẹ̀kú ni ìwọ́n ń wẹ arábìnrin kan tó kú, wọ́n wá rí i pé ọwọ́ rẹ̀ jìn sójú ara arábìnrin náà, kò ṣeé yọ mọ́. Gbogbo ọgbọ́n ni wọ́n dá sáwàá gé ni abágé ó ti lé. Wọ́n lọ bá ìmáàmù Málìkì radiyallahu ta'ala anhu. Ìmáàmù Málìkì ní sí bó ṣe rí nu wọn bó ṣe rí nu, ó ní ẹ lọ nà ní 80 blalas. Ẹni àpèkọ́ wá wẹ̀ kú kátúnà ó lẹ́ nà ni. Wọ́n wá nà ní 80 blalas. Ńgbà tí 80 blalas yẹn pé lọ́wọ́ ẹ̀ bá yọ. Ìmáàmù àgbàfà ti wò ó yí pé n tó lè mú yìí ń ṣẹlẹ̀, ó purọ́ sínú arábìnrin yìí ni. Níwọ̀n àwa bíi pé kí ló dé, ń lọ foríjì wọn o. Gbà tó ń wẹ̀ tó ń débi ojú ara ẹ̀ lòun wá ń rò lẹ́nu pé Ọlọ́run ló mọ àrà tó ti fi ojú ara yìí dá. Ọlọ́run gbogbo ẹni tí purọ́ tí jùyàn ló kò sí náà bẹ́ẹ̀.
ثم لم يأتوا بأربعة شهداء فاجلدوهم 80 جلدة.
Ọlọ́run ni wọn ọ̀rẹ́ rí mẹ́rin mú wa, ẹ bá mi nà wọ́n ní 80 blalas.
ولا تقبلوا لهم شهادة أبدا.
Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ wá gbẹ̀rí wọn jẹ́ mọ́ láé láé láé. Ẹ má gbẹ̀rí wọn jẹ́ mọ́, òpùrọ́ ni wọ́n.
وأولئك
Olùbá nǹkan jẹ́ ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n, ọ̀dàlérú ni wọ́n, ọ̀dàyérú ni wọ́n. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ gbẹ̀rí wọn jẹ́ mọ́.
وأولئك هم الفاسقون.
Ọlọ́run ní wúlá ìkà ọ̀kẹ́ àyìnbá wọn humul fasiqun.
الفاسقون.
Ọlọ́run ní pòkì ni wọ́n.
إلا الذين تابوا من بعد ذلك وأصلحوا.
Ọlọ́run ní lọ́ládínà táàbù, Àbá tí wọ́n bá túbá nínú wọn.
من بعد ذلك وأصلحوا.
Lẹ́yìn ìgbà tí wọ́n hùwà tí ọ̀dà àwọn èèyàn tí wọ́n wá túbá, tí wọ́n wá ṣe dáadáa lẹ́yìn ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ṣàtúnṣe tí wọ́n ṣe tí ọ̀dà.
فإن الله غفور رحيم.
Ọlọ́mi Ọlọ́run ọba lágàfóró rọ̀hìm, ọba tí ìforíjìn àlèmí Ọlọ́run tí n bá foríjìn àtà máa tún wá kẹ, nítorí tó bá ti já sí pé o fà ìdá, tó bá ti fà ìdá tó fi lépa dáadáa, iná làásán náà ti Yusuf náà
يذهبن السيئات.
Ọlọ́run ní tó bá ti mọ fi dáadáa lépa àyídá ń pàṣìṣe rẹ̀ ní.
ذلك ذكرى للذاكرين.
Naam.
وإلا والذين يرمون أزواجهم.
Ìdájọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn kìí ṣe ẹyọ kan ni ẹni tó sọ yẹn lóko ṣìnà nìyẹn, àwọn tí fẹnu lunu láì nídìí. Ọlọ́run ló wá kó àwọn ará kejì, àwọn àwo ni.
يرمون أزواجهم.
Wọ́n ní akọ owú abo wèrè. Ọkùnrin míì ti mẹ́ta.
Ọkùnrin mi ti mẹ́ta.
Níbi owú.
Níbi owú jíjẹ.
Ọba rẹ nìkan pẹ̀lú ìyàwó ẹ̀ nísìnyí, ó ti bá a ṣàgbèrè.
Ọba rẹ nìkan pẹ̀lú ìyàwó ẹ̀ nísìnyí, ó ti bá a ṣàgbèrè ní.
Tọ́ba ti fi lè fojú kẹ́nìkan pẹ̀lú yín sọ̀rọ̀ pẹ̀lú ẹnìkan, wàhálà dé.
Ọba ti di pé
Bọ́ bá lọ tí tráfíkì bá mú, tí bá ti dé, wàhálà ti dé.
Wàhálà dé ní.
Ọlọ́run ti mọ̀ kúrò àwọn èèyàn, àwọn ẹ̀dá bẹ̀ ń bẹ láàrin àwọn èèyàn.
والذين يرمون أزواجهم ولم يكن لهم شهداء إلا أنفسهم.
وشهادة أحدهم أربع شهادات بالله إنه لمن الصادقين.
والخامسة أن لعنة الله عليه إن كان من الكاذبين.
ويدرأ عن العذاب أن تشهد أربع شهادات بالله.
أن تشهد أربع شهادات بالله إنه لمن الكاذبين. والخامسة أن غضب الله.
والخامسة أن غضب الله عليها إن كان من الصادقين. ولولا فضل الله عليكم ورحمته
وأن الله تواب حكيم.
Ọlọ́run ní àwọn àṣìkejì làwọn tí wọ́n máa ń lẹ̀ ìyàwó wọn lóko ṣìnà.
ولم يكن لهم شهداء إلا أنفسهم.
Yóò máa purọ́ ṣìnà máyàwó ẹ̀. Ọlọ́run ní kò sì rẹ́ẹ̀rí mú wá, òun nìkan náà lẹ́lẹ́rìí rẹ̀. Ilẹ̀
أنفسهم.
àwọn ni ẹ̀mí àwọn nìkan náà lẹ́lẹ́rìí ara wọn, wọn ọ̀rẹ́ rí mú wá.
فشهادة أحدهم أربع شهادات بالله.
Ok, ìyàwó ẹ̀ ṣe ṣìnà, ó lọ ṣe, ó sì rẹ́lẹ́rìí, kò rẹ́lẹ́rìí. Ok, lọ sàlùwàlá. Tó bá sàlùwàlá tán, málùkùránì kọ́ wa búra.
أربع شهادات بالله.
Yóò wá sọ pé òun fi Ọlọ́run ọba tó dá òun, òun fi búra. Kó ṣe wọ́n tó wá búra láàkíní ìbúra ẹ̀ kíní òun ó ṣe déédéé yẹn àkọ́kọ́ tí wọ́n ní á rí. Yóò tún búra lẹ́ẹ̀kejì bẹ́ẹ̀, ó ṣe déédéé yẹn kejì tí wọ́n ní á mú wá. Yóò tún búra lẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀, ó ṣe déédéé yẹn kẹta tí wọ́n ní á mú wá. Yóò tún búra lẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, ó ṣe déédéé yẹn kẹrin tí wọ́n ní á mú wá. Ọlọ́run ní kò ní ma bẹ́ẹ̀ o.
إنه لمن الصادقين.
Ó fi nǹkan tẹ̀lé.
والخامسة أن لعنة الله عليه إن كان من الكاذبين.
Tó bá búra mẹ́rin, tó búra mẹ́rin yẹn pé èyí tí mo búra, èyí tí mo búra pé èyí tí mo wí ìhùnṣẹ́ òótọ́ ni mo sọ, Ọlọ́run ní ànígbà ọ wà
والخامسة أن لعنة الله عليه إن كان من الكاذبين.
Ọlọ́run yóò wá mẹ́lẹ̀ karùn-ún wá, ẹlẹ́karùn-ún ẹ̀ ní yí pé.
أن لعنة الله عليه.
Yóò wá ṣépè pé tó a pé gbogbo mẹ́rẹ̀ẹ̀rin ìbúra tí mo búra yìí tó a pé rọ́ ni, ibi dandan Ọlọ́run, ibi dandan Ọlọ́run àti gbogbo ètò tí ń bẹ nínú Al-Qur'ani yìí kó máa jẹ́ tòun.
إن كان من الكاذبين.
Tọ́ba yà kó òun bá ń purọ́.
ويدرأ عنها العذاب أن تشهد أربع شهادات بالله.
Tọ́lọ́run so má pọ̀ tó so pọ̀ má bẹ́ẹ̀ ni wọ̀nyẹ́dọ̀ àwọn náà ni mo fẹ́ tú.
ويدرأ عنها العذاب.
Táwọn tí èyí sadélé bọ̀ ó ní àná wọn ni tá a bá má délé bọ̀ ọkùnrin àtòbìnrin pé wọ́n sì sì ná tá a dẹ̀rẹ́ rí Islam ní ẹ̀ pa wọ́n ni wọ́n sọ wọn lóko pa, wọ́n ba àwùjọ jẹ́, wọ́n bọ odidi ìdílé, odidi fámìlì ìran. Ọlọ́run náà fẹ́ kó mẹ́rin kó wá búra mẹ́rin bẹ́ẹ̀ kó wá ṣépè tó a kó máa búrọ́ kó lè gbé kíni kó o fún.
أن لعنة ويدرأ عنها العذاب.
Yẹ́ta ọ̀nà àsáàbù bẹ̀ ń tọ́lọ̀ ṣe ìdígàmù bẹ́ẹ̀ òun ni kú. Kó lè fi gbé ikú tó yẹ kó lẹ́tọ̀ọ́ sí, kó lè gbé kó bẹ́ẹ̀ fún la fi ní ó búra kó ṣépè sí i kò wá ní tán bẹ́ẹ̀.
أن تشهد أربع شهادات بالله.
Obìnrin náà wà búra tó wọ́n ti búra tiẹ̀ dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Àwa ní kóbìnrin náà búra bọ́kùnrin ṣe búra tóun náà bá búra tiẹ̀ pé mẹ́rin òun náà fi karùn-ún sí yí pé.
والخامسة أن غضب الله عليها إن كان من الصادقين.
Lánàá tọkùnrin Ọlọ́run obìnrin ọwọ́ àfikún tiẹ̀ pété wàá pé Ọlọ́run bá pa.
أن غضب الله عليها.
Òun ò ṣe o, òun ò ṣe tóun wí tó wàá pé Ọlọ́run bá pa ìbínú Ọlọ́run kó máa jẹ́ tòun láyé àti lọ́run.
إن كان من الصادقين.
Ibi tó le dé lọ́dọ̀ Ọlọ́run, Islam ní tọkùnrin bá búra bẹ́ẹ̀, tóbìnrin bá búra bẹ́ẹ̀, tí wọ́n ti búra tán àwọn òkú rẹ̀ rí. Ọkùnrin ti fi ìpele, obìnrin fi ìpele, ẹ̀tún wọn ká, wọn ò tún jọkọ àtàyà mọ́ láyé.
Ọkùnrin ti fi èpè létí ẹ̀, obìnrin náà fi èpè létí ẹ̀, wá tún wọn káwọn bọ̀rẹ̀ fún wọn mọ́ láéláé.
Irú ẹ̀ wọn lọ ṣẹlẹ̀ tó rìpọ́ọ̀tù ìyàwó ẹ̀ tó ìwọ nìkan náà lọ wá ń pé ìyàwó rẹ̀ ṣe sìnà, ọ̀rọ̀ ẹlẹ́rìí mẹ́rin mú wa, ìwọ nìkan náà lọ wá sọ fún wa, ó yá búra kó o ṣe pé. Ah, tọ́ ọ bá ìbúra yìí tán, ìyàwó rẹ̀ náà búra. Bí ìyàwó rẹ̀ bá ti búra tán tó náà ṣe pé ẹ̀túká, ah, oní kò tó bá wọn o. Mo ṣe.
Ó ní kò tó bá òun.
Kò tó bá wọn.
Ẹ mọ́ tó wa ká.
Ẹ má tó wa ká, mo kàn ṣe sọ́nù ni, ó ti ṣe, ó ti ya wèrè.
Ó ti ya wèrè tó bá.
Akọ̀wú tó bá Bọ́bìnrin ló gbóná jù lára rẹ̀, abo wèrè ni.
Akọ̀wú.
Bọ́kùnrin ló gbóná jù lára rẹ̀, abo wèrè ni, akọ wèrè nu, kò ní gbádùn mọ́. Ọba rẹ̀ nìkan tí ń bá bí àwọn ń sọ̀rọ̀ lérí fóònù, ta ló ń bá sọ̀rọ̀? Ò ní òníṣẹ́ ò sì dèèyàn.
Ó níṣẹ́ ò sì dèèyàn.
Gbogbo ọkùnrin tí tú fóònù obìnrin kò dèèyàn ni.
Gbogbo ọkùnrin tí ń tún fóònù obìnrin ò dèèyàn ni.
Ọwọ́ ẹ̀ dilẹ̀ gan.
Ọwọ́ rẹ̀ dilẹ̀ gan, kí ló ń wá ń bẹ́ẹ̀?
Ń lọ wá password.
Òun wá pásọ̀dù ẹ̀ káàkiri, ó ti sùn wá fọwọ́ rẹ̀ tẹ fóònù kó lè bá a ṣí.
Ọwọ́ adéyàn láyé, fóònù tiẹ̀ gan ó tí ì rí gbé.
Fóònù tẹ gan.
Ìwọ ti ráyè gbé, ó ti ráyè gbé fóònù tiẹ̀ gan bí wọ́n bá déyàn. Omi ò níṣẹ́ o, ẹlòmí ò níṣẹ́ rárá.
Ẹlòmí ò níṣẹ́.
Ó tún Tó rọ ó ráyè gbogbo mẹ́sẹ̀gì ìyàwó ẹ̀ orí fóònù ẹ̀ ló ń lọ. Wọ́n fẹ́ máa ma gbogbo ẹni tí ń pè ó kú lọ́jọ́ àìpẹ́.
Ọ̀ọ́kù lọ́jọ́ àìpẹ́ ni ọ̀fẹ́ gbogbo ẹni tí ń pẹ́, gbogbo ẹni tí mẹ́sẹ̀gì rẹ̀.
Bọ́ọ̀bìnrin náà wàhálẹ̀ yìí mo bá sì pọ̀ fún apá sẹ́ńtà ní ọ̀pọ̀. Èmi máa ń sọ tí wọ́n bá ti lọ bí wáàsí igi.
Ẹ̀yà kùn.
Mo ní sórí ọkùnrin wọ́n sì kì gan o, mọ́jọ pọ̀ o. Sọ́dọ̀ bá ti ń gbé fóònù tí ń ṣe hẹ́n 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 bígbà tí ò sí nẹ́tíwọ́ọ̀kì wà mọ́ sá fún ọ tó ní má tẹ̀lé.
Má tẹ̀lé ibi tẹ́ ń lọ yín wàá gbọ́n tẹ́ ń sọ rárá, má tẹ̀lé.
Bọ́ ọ bá sì ti ní ọwọ́ pásíwọ̀dù rẹ̀, ó kú lọ́jà yìí pé.
Ẹgbẹ̀tàlá àgbákò kan bẹ́ẹ̀ nú ẹ̀ tí ń yí fúnra rẹ̀ jọ́ máa bá yí kàmá fàdúrà ràn lọ́wọ́ nípa Ọlọ́run darí wálé dáadáa.
Ọlọ́run darí wálé dáadáa mọ́ fàdúrà ràn lọ́wọ́.
Kò ní jẹ́ ẹ ní sọnù sọ́nà.
Ẹ ní sọnù sọ́nà ni wọ́n ṣe.
Alìsìláàmù dínú sàkọ́bàtì.
Al-Islamu dinu saqafati.
Ipe ìtọ́jà kí Islam ọlọ́bẹ̀ ń bí ọ̀làjú Islam ní pé inú kan tí fa asọmọnìyà yẹn kan ọ̀kan nínú ẹ̀ ni.
ولولا فضل الله عليكم ورحمته وأن الله
تواب
Ọlọ́run ní ìbá ti pé lọ́ọ̀dá.
فضل الله لولا فضل الله عليكم ورحمته.
Bí ìbá pọ́lẹ̀ mi Ọlọ́run ọba lé ilé àti Kẹ́mi ni.
وأن الله تواب حكيم.
Yóò pẹ́lẹ́ mi Ọlọ́run Tawwab Rahim ọba tí forí
تواب حكيم.
Ọba tọmọ ẹjọ́ dá lèmi Ọlọ́run kò kú síbi ẹ ti lè wọ́ dáa tó. Alẹ́ sàláhù bí akámilẹ̀ hakimin. Bala ní àtàìdí. Àyìnmáyé adájọ́ tó dájọ́ láyé tó ti dá ọ̀ràn.
Àìmọye adájọ́ tó dájọ́ láyé tó ti dá ọ̀ràn.
Torí bẹ́ẹ̀ ni agbẹjọ́rò ṣe dùn tó lòun fi dá.
Torí bẹ́ẹ̀ nu agbẹjọ́rò ètò ìdùn tó lòun fi dá.
Ẹni sì láre ọ̀mẹjọ́rò.
Ẹni tó sì láre ní kò mẹjọ́rò.
Òkúrọ́ lọ́mẹjọ́rò.
Òkúrọ́ òun ló mẹjọ́rò lẹ́nu rẹ̀ dá.
Aláre òróró gba lọ́ọ̀yà gidi.
Aláre òun ò ló gba lọ́ọ̀yà gidi.
Òkúrọ́ lórówó gba lọ́ọ̀yà gidi.
Òkúrọ́ lóró gba lọ́ọ̀yà gidi.
Àwa ni mo ti wò ó, mo ti wò ó, mo wọ̀ tún mo wò sí. Yọba gbélé gbàgà.
Gbàgà.
Ọlọ́run ló ṣeun.
Ó ṣeun.
Àlẹ́sàláhù yàtọ̀. Islam. Iná ọ̀làjú ẹ̀nìyàn yìí pé ìjọmọlúàbí èèyàn kò fẹ́ ká fàya nínú ẹ̀ òun ni a tún sọ yẹn kọjá ní òní yìí inú téèyàn fi fàjọmọlúàbí èèyàn ya ni rúmọ̀ ìran ìfà ìjọmọlúàbí èèyàn kan ya ni kọ́mọ gbérúmọ̀ ká tọ́ba ti gbọ́ ìwọ lọ́sàárẹ̀ gan lọ́sàárẹ̀ sí ààrẹ òun sí àgbésí ayé rẹ nù o.
Ọba ti gbọ́ tó ń sáré ṣe ara ẹ̀ nì ìgbésí ayé rẹ̀ ló ń ṣe àkáàkiri hùn.
Nǹkan rẹ ni o ṣe àmọ́ sí àǹkan bú.
Nǹkan rẹ̀ ni o máa ṣe à.
Lọ́jọ́ kọ́ lọ́wọ́ sọ pé gbogbo àwọn tí bá fọ́n ìbàjẹ́ ká.
إن الذين يحبون أن تشيع الفاحشة في الذين آمنوا لهم عذاب أليم في الدنيا والآخرة والله يعلم وأنتم لا تعلمون.
Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n fẹ́ kí wọ́n máa fọ́n bàjẹ́ ká ìbàjẹ́ àwọn tí Ọlọ́run ọba àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ àwọn asinlọ́hún wọ́n máa ń fọ́n bàjẹ́ wọn káàkiri.
له عذاب أليم في الدنيا والآخرة.
Ọlọ́run ní fọ́gí fún wọn o. Lẹ́hùn
عذاب أليم في الدنيا والآخرة.
Ọlọ́run nítorí pé ìjọmọlúàbí wọn ni wọ́n ń fàya. Ọ̀làjú òsín bẹ́ẹ̀ kọ́ sáré ọ̀rọ̀ bú kọ́ fọ́n ká ọ̀rọ̀ rẹ̀ lèèyàn fọ́n ká ọ̀rọ̀ bú tó fọ́n ká òun ṣe kí lọ fi ó ṣe.
Ọ̀rọ̀ bú tó fọ́nká ní iṣẹ́ kí ló fẹ́ kó ṣe.
Ọ̀rọ̀ bú tó ń tàn káàkiri lẹ́hùn iṣẹ́ kí lọ fi ó ṣe.
Ọ̀rọ̀ bú tó ń sàn káàkiri lẹ́lẹ̀ ní iṣẹ́ kí ló fẹ́ kó ṣe.
Ó tún fi dá fìtínà lẹ̀ láàrin àwùjọ àwọn ẹ̀dá ni.
Láàrin àwọn ẹ̀yà ni.
Ó fi dá fìtínà lẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́. Ọlọ́run ní gbogbo àwọn tí ń ṣe bẹ́ẹ̀.
له عذاب أليم في الدنيا والآخرة.
Ọlọ́run wo jìyà o asábùnà alim ìyà ìyẹlẹ́tẹ̀rọ Ọlọ́run wọ́n jẹ láyé kò wá ní tẹ́mi lọ́rùn tó mọ́ bá jẹ wọ́n yà láyé yín tún jẹ wọ́n lárí kìámà.
والله يعلم وأنتم لا تعلمون.
Ọlọ́run lèmi Ọlọ́run ni mo mọ̀ gbogbo ògbẹ́kùgbẹ́ tẹ̀ ń gbé ká bọ́rọ̀ ṣe rí èmi ló sojú bọ́rọ̀ ṣe bẹ̀rẹ̀ èmi ló sojú Ọlọ́run lèmi Ọlọ́run mọ̀ mẹ́yìn ò mọ̀ nǹkan kan.
ولولا فضل الله عليكم ورحمته.
Ọlọ́run ní tí ẹ bá sọlá fọ́dúnlọ́láì àlékún ọlá tí mo dá lé yín lérí, mo ti parí ìdẹ̀ra mi, ọlá mi lé yín lérí, ìkẹ́ mi lé yín lérí, lérí èyí tẹ̀ ń ṣe ni.
وأن الله لرءوف
رحيم.
Ọlọ́run tẹ́ bá jáwọ́ tẹ̀ sí bẹ́ẹ̀ mọ́ lárọ̀hún fún.
رحيم.
Aláàánú ni mí o, oníkẹ́ ni mí o, bẹ́ẹ̀ bá jáwọ́, àmọ́ tẹ́ bá jáwọ́, àsábùn àlè Ọlọ́run ẹ jẹ ìyà. Kéèyàn máa fọ́n nǹkan tí ò rí bẹ́ẹ̀ káàkiri.
Kéèyàn máa fọ́n nǹkan tí ò rí bẹ́ẹ̀ káàkiri.
Rúmọ̀ nìyẹn.
Rúmọ̀ nìyẹn.
Inú tí ba ìjọmọlúàbí jẹ́ ni.
Inú tí ń ba ìjọmọlúàbí ọmọ ènìyàn jẹ́ ni.
Kọ̀dẹ̀ sọ́là jú bẹ́ẹ̀.
Kò sì sọ́là jú bẹ́ẹ̀.
Ó rí pé gbogbo ẹni tí bá máa gbégbékúgbé káàkiri kò níṣẹ́ náà ni.
Gbogbo ẹni tí máa ń gbégbé kíkó káàkiri tó bá wò dáadáa kò níṣẹ́ ni.
Kò àwọn agbébọ̀rùn ẹ̀dá.
Àwọn agbébọ̀rùn ẹ̀dá.
Kò ní tí rán.
Kò ní tí rán.
Ọba ti rí èèyàn tó bá di agbébọ̀rùn kò ní tí rán.
Kò ní tí rán ni.
Ẹni ọba ní tí rán láyé.
Ẹni tó.
Kódà bí wọ́n gbé wá bá yóò yẹ gbégbékúgbé lọ. Nǹkan tí ń bẹ wájú mi kọjá gbo nọ́ńsẹ̀nsì ni. Àwọn ọmọ Èkó wọ́n ní àṣà kan tí wọ́n máa ń dá. Àwọn kan dá aláṣà ni. Àṣà múmìnì ni. Tó bá gbégbékúgbé kan lọ bọ́ mi Èkó tó rò pé orí bàbàrà aláyé ń serú ẹ̀. Kọ́nà tí ó pọ̀ sínú.
Aláyé ń serú ẹ̀.
Kọ̀fẹ́ kò disturb ayé mu.
Kọ̀fẹ́ kò disturb ayé mu ni.
Kò sí ọ̀rọ̀ náà tó bá gbé bá lọ́rọ̀ tí wọ́n gbọ́rọ̀ kàyé gbé ẹ gbọ́ ní aláyé ń serú ẹ̀.
Ayé ń serú ẹ̀.
Ọ̀tàn ọkọ̀ sí kọ́nà yìí ń bá tiẹ̀ lọ́nu.
Òun bá tiẹ̀ lọ́nu ni.
Alìsìlámù dínú sàkọ́bàtì.
Alìsìlámù dínú sàkọ́bàtì.
Ó ti fi hàn ọ́ pọ̀rọ̀ tó ń sọ òun ọ̀rọ̀ rọ́ ni.
Ó ti fi hàn ọ́ pọ̀rọ̀ tó ń sọ ni ọ̀rọ̀ rọ́ ni.
Ẹlẹ́ nínú ẹ̀ bẹ́ẹ̀ tí ba ìjọmọlúàbí jẹ́ tá a gbọ́dọ̀ ṣọ́ra fún, táwọn ọ̀jọ̀gbọ́n wà pé bí èèyàn bá ń ṣerú ẹ̀ kò lajú. Inú ẹ̀ ní roping. Rúmọ̀ yàtọ̀ fún roping. Roping òun lọ̀rọ̀ tí ọ̀tí ẹ̀ rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá, yọkàn rópù ẹ̀ náà ni. Yóò sì dá sọ òun fún, yóò sì dédé ọrùn ẹ̀. Awọ fún nígbà títí lọ́rùn sọ ni awọ bùbá, ṣòkòtò wà ń bẹ, agbádá wà ń bẹ, kódà bọ́ tún ráyè yóò wí láàánú fún un. Sọ pé láti bọ́ ń bẹ̀rẹ̀ kò lè bọ́, yóò ṣe dédé ẹ̀ ni. Àfààní Ọlọ́run, àwọn kan bẹ bẹ́ẹ̀ láyé tó pé ìtẹ̀sùn fi rán wọn nu.
Àwọn kan bẹ bẹ́ẹ̀ láyé ìtẹ̀sùn fi rán wọn nu.
Èyí tí wọ́n wáyé tí wọ́n wá ṣe nu.
Ìtí wọ́n wáyé tí wọ́n wá ṣe nu ni.
Yóò rọ́pò ẹ̀ ni.
Kọ́mọ rọ́pò yẹn káàkiri ni.
Yóò sì jọ́.
Yóò sì jó sọ̀rọ̀ rẹ́gí.
Torí yóò ti sọ́ọ̀dì ẹnìyẹn dáadáa, yóò ti sọ́ọ̀dì ẹ̀ dáadáa. Tí wọ́n bá tún wá ń ṣe tó bá ti di pé wọ́n fẹ́ máa dá òtún wọn, àà sẹ́wàá mọ̀ tó mi ni. Sẹ́wàá mọ̀ tó mi ni.
Sẹ́wàá mọ̀ tó mi ni.
Ọlọ́run ni ó jìyà o.
Ọlọ́run ni ó jìyà o.
Ẹ jáwọ́ nu gbogbo náà dáradára ni. Ó ní yá ayyuhal ladhina amanu.
آمنوا اجتنبوا كثيرا من الظن.
إن بعد الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا.
أيحب أحدكم أن يأكل لحم أخيه.
أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن
Ọmọ sọ àti rúmọ̀ àti rópin àti gbogbo tá a kà yìí ní tó lè ba sẹ́ rẹ jẹ́ wájú Ọlọ́run ni. Ó rí gbogbo àwọn tí ń bá sọ̀rọ̀ yìí, alladina amanu ní wí, kì í pé wọ́n yé kírun.
Gbogbo àtọ́lọ̀ bá ń bá sọ̀rọ̀ yìí kì í ṣe kí wọ́n kì í kírun.
Àwọn akírun náà ni wọ́n lọ́jọ́ ń sọ lánàá yìí pé Islam lọ́lọ́run yọ́nú sí, kì í sàwá tá à ń ṣe. Ó ti máa ṣe ọwọ́ wa gbogbo tí ń sọ yìí àwa akírun náà ni.
يا أيها الذين آمنوا، يا أيها الذين آمنوا.
Alladina amanu náà ni gbogbo tí ń kà látàárọ̀ yìí. Àwọn ni wọ́n ń ṣe ẹlẹ́sìn mùsùlùmí náà ni. Kọ́fọ́n bàjẹ́ ká àwọn náà ni. Kí wọ́n rọ́ọ̀pù yàn àwọn náà ni.
Kí wọ́n sọ̀yìn lóko sí ná, àwọn náà ní. Kí wọ́n purọ́ mọ́yàn, àwọn náà ní. Ọlọ́run yá wà ládínà
يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن.
Ìtẹ́nibù.
كثيرا من الظن.
Ẹ jìnnà sí, ẹ jìnnà sí kẹsí rán
من الظن.
Gbogbo ayé tí ọmọ dábàá bú sí yẹn ni. Ó fura sí.
Mo fura sí.
Gbogbo ọjọ́ ayé ẹ̀ ní fi fura sí yàn.
Gbogbo ojú ayé rẹ̀ ní fi fura sí yàn.
Kò sí èèyàn tí ò ní fura sí.
Kò sí èèyàn tí ò ní fura sí.
Ìjòkó tó jòkó òun, aburú ló fẹ́ ṣe. Bí ṣe ń wo òun, aburú ló fẹ́ ṣe. Bí ṣe ń bọ̀ òun, ọkùnrin kan ṣẹ̀ jálẹ̀ ni. Ọlọ́run ní ẹ ṣe sùúrù.
اجتنبوا كثيرا من الظن.
Ọlọ́run ní ìtẹ́nibù, ẹ jìnnà sí kẹsí rọ̀mìnà sọ́ọ̀nì, ọ̀pọ̀lọpọ̀ abádídá tẹ̀ máa ń dálábà burú ni. Tẹ̀ máa ń dálábà burú.
إن بعض الظن إثم.
Ọlọ́run tó dá apá kan àwọn àbátẹ̀ ń dáhùn ẹ̀ṣẹ̀ ní já sí.
ولا تجع
Ntẹ́ ẹ̀ rídìí fún, ntẹ́ ẹ̀ rídìí fún lẹ́ ń sọ, ntẹ́ ẹ̀ rídìí fún lẹ́ ń rò, ntẹ́ ẹ̀ rídìí fún lẹ́ ń ṣe, kọ̀sọ́là júnu gbogbo ẹ̀.
Kò sọ́lá júnú gbogbo ẹ̀.
Ọ̀rọ̀ tó rídìí fún kọ́ ọmọ sọ.
Ọ̀rọ̀ tó rí di fún kọ́ ọmọ sọ.
Kí ló fẹ́ gbà ń bẹ́ẹ̀?
Kí ló fẹ́ gbà ń bẹ́ẹ̀?
ولا تجسسوا.
Ọlọ́run ní má tọpinpin èèyàn mọ́.
لا تجسسوا.
Látàjà sàṣù.
Má tọpinpin mọ́. Kọ́ ọmọ fún fẹ́ǹsì wọn wọlé wọn, má tọpinpin mọ́.
Ìwádìí yàtọ̀ fún tọpinpin. Èèyàn á wádìí èèyàn, kìí ṣe wádìí yí pé kọ́ wádìí ẹ̀ níta ìdá o. Ẹni tó rí tọ́tọ́jọ́ mẹ́ta, ó gbé fóònù rẹ kó béèrè ẹ̀, ó ti sẹ́ ìwà dáadáa, ó ti pẹ́ ta ti kò sí nǹkan kan. Ìgbà yìí náà ni tó Ọlọ́run ó ṣe gbogbo ẹ̀ ní rọrùn, ọ̀wádìí ẹnu.
Ọ̀wádìí ẹ̀ nìyí náà, àmọ́ ìwádìí dáadáa lòun.
Ìwádìí dáadáa lélẹ́yìí hùn, ọ̀tẹ̀lẹ́nu. Abẹ́ni tó rí pé ń process oríire kan, níbo lọ́wọ́ á dé? Ó sì kù díẹ̀ náà ni Ọlọ́run ó yanjú ẹ̀. Bí wọn náà bá mọ̀nà tó fẹ́ fi ràn án lọ́wọ́, ó fi ràn án lọ́wọ́, ọwádìí ẹ̀ náà nu. Ẹni wọn lọ sọnù tẹ́ ẹ̀ rí, ṣé ẹ ti gbúrò ẹ̀? Irú ẹ̀ ni bàbá Yusufu ṣe fún Yusufu.
يا بني اذهبوا فتحسسوا من يوسف وأخيه ولا تيأسوا من روح الله إنه لا ييأس من روح الله إلا القوم الكافرون.
Tàjásàsú ọ̀tọ̀.
تحسسوا.
Tàásàsú ọ̀tọ̀. Tàásàsú ni bàbá Yusufu ṣe ń ayọ̀ ọmọ mú ọmọ tí ò rí mọ́. Ọjọ́ wa pẹ́ tí ó ti sunkúnsunkún, ojú ti fọ́, ojú ànábì Yakubu ti fọ́, alayhi salatu wa salam, fún ìbànújẹ́ ọmọ. Síbẹ̀síbẹ̀ ẹ̀mí ò kú lára ọmọ ẹ̀, ṣé yà wá kú. Ọba tún pa àwọn ẹgbẹ́ ẹ wá ọtọjọ́ mẹ́ta náà.
اذهبوا فتحسسوا من يوسف.
Èsì ààbò.
فتحسسوا من يوسف.
Ẹ lọ tàhásàsó ti bẹ̀ ń ìfimú fúnlẹ̀ nù. Ẹ bá mi fún mi fúnlẹ̀ pé níbo lẹ tún gbúrò rẹ̀ sí, ẹ bá mi fimú fúnlẹ̀ lọ́kẹ́ wọ́n bo Yusufu wá bọ́yẹ tún lè rí.
وأخيه ولا تيأسوا من روح الله.
Àwọn wa ń wò ó bí aláìmọ̀ kan, ọdún wo sọdún wo látún gbúrò Yusufu, ó ní ẹ má já kan.
لا تيأسوا من روح الله.
Ẹ má kó rẹ̀wẹ̀sì.
إنه لا ييأس من روح الله إلا القوم الكافرون.
Má give up.
Má give up.
Ìran ọ̀làjú kanu táwọn anábì Ọlọ́run níjú wa lọ, má give up o. Nǹkan méjì àbí nǹkan ẹyọ kan ní òun solution láyé, nǹkan ẹyọ kan ni.
Nǹkan ẹyọ kan náà ní òní solution láyé.
Ibi ẹ̀dá bá bá adé tó bá fi mí kanlẹ̀.
Ibi ẹ̀dá bá bá adé tó bá fi mí kanlẹ̀ hìn.
tó ṣe Wọn á ní tó ẹlẹ́rù ti mẹ́rù ẹ̀ lọ.
Kò sí pásítọ̀ kan tó fẹ́ pàfọ́n miracle, kò sí wòlíì kan. Àwọn kan jíkú láyé, Ọlọ́run kan fi sàmì ni. Isa tó jíkú, ọkàn fi sàmì ni o. Bẹ́ẹ̀ nìkan lóhun jíkú lónìí, wọ́n ti ẹnìkan tó dá kú, ṣebí ìgbà tó kú.
Ṣebí ìgbà tó kú, ọ̀rẹ́ kò ti dénú lẹ̀.
Ọlọ́run fi tànàbí Isa sàmì. Àmì kíni? Àmì nùbúwà rẹ̀. Ẹni bá ti kú ọtán, àmọ́ tá ìbá ìkú tó èkú kèékú.
Tẹ́ẹ̀dẹ́ ìbáyìí tí ìkú tó
Ó sì wà lókè pẹ̀, ó sì mí lókè, ó mí lọlẹ̀.
Ó wà lókè pẹ̀, ó mí lókè, ó mí lọlẹ̀.
Lọ́ndà bó ṣe lè kó rí, má give up o.
Lọ́ndà bó ti wù kó rí, má give up o.
Ó ní má bẹ́ẹ̀ na gim data ainin.
وانتفاتها يغير الله من حال إلى حال.
Dókà.
يغير الله من حال إلى حال.
Ńlá ní kákan díjú káyà náà ni.
ما بين غمضة عين وانتباهتها.
Láàrin ká díjú. Láàrin ká díjú. Ká sì yá lọ́lọ́ máa yí nǹkan rẹ̀ padà, yọkàn yí bìrì náà ni. Yá, ó ti yí.
يغير الله من حال إلى حال.
Yóò tó pọ̀tísà kan nìkan wà tẹ́lẹ̀ tọ́da pé kínní yìí ti bàjẹ́, yóò ti change ẹ̀ ìlà hàlì, yóò sì gbé sí pọ̀tísà tọrẹ wà. Ayé gan máa ṣe wá sí fún yàn. Àwọn ọ̀rẹ́ méjì kan wọ́n mọ wá dọ̀ mí, Ọlọ́run kẹ́kan kọ̀ kẹ́kan. Èkejì rẹ̀ níṣòro, ó nípajú gan. Ọ̀rẹ́ àti kékeré dẹ̀ ni wọ́n jọ kàwé ni. Kọ́dé kejì ń kàwé ju èyí tọ́lọ́ ń gbà fún lọ. Èyí Ọlọ́run gbà fún ọmọ wa help ẹ̀, yọ máa help ẹ̀. Ó wá rí pé ronú yìí pọ̀, ó wá mú wa. Ìjọ mi gbogbo ẹ̀yìn náà kéèyàn ó dé tó ní àtàdúrà fún ọ, gbogbo èkè kàdúrà kánsìnì wà. Ọ wà inú yìí ṣèwòsàn jọ mi. Inú ọ̀làjú ti dá ìgbọ́dọ̀ máa ní bó ṣe kánsìnìyàn, ó ti fẹ́ ronú pa, ó ti fẹ́ parẹ́, ó ti fẹ́ wéṣì ara ẹ̀, wá wá kàmú ẹ̀.
Ọkà mọ̀ ẹ̀dá.
Wàá fún un láwọn ìrírí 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 tó ṣẹlẹ̀ láyé, àwọn tó ti rí bí bẹ́ẹ̀ sí nínú àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run padà gbàdúrà wọn nínú àwọn èèyàn láyé. Èyí wàá mu wa wàá pè mí, mo bá pẹ̀lú ọ̀rẹ́ mi dákẹ́ bá ń bá sọ̀rọ̀ kó mọ̀ sí rẹ̀ léṣe. Wọn á dé ọ̀sà sọ gbogbo ẹ̀, ó ti sún orò gbogbo ẹjọ́ pátápátá pátápátá. Ńgbọ̀ wá ro gbogbo ẹ̀ tán, mo rò ti rí bọ́lọ̀ wò sórí kankan fún ọ báyìí o. Kí ló wá ṣe fóun? Mo ní wọ́n ń sin ẹnìkan lọ́wọ́ nísìnyí tí wọ́n ti gbé wọ́ bọ́ọ̀lẹ̀ ni. Wọ́n ń rí ẹlòmíì lọ́wọ́ lọ bá a ti ń sọ̀rọ̀ yìí nísìnyí, wọ́n ń rí ẹlòmíì lọ́wọ́, wọ́n ń rí bọ́ọ̀lẹ̀ báyìí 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 báyìí. Kódà tó kò nǹkan gbogbo tí wọ́n lò ní yìí ló ní. Ọlọ́run sì gbẹ̀mí ẹ̀. Èkú náà, no condition is permanent.
لا تيأسوا من روح الله.
Ibi má já kan, má já kan bí má já kan múná. Mo sáà sí wá sí fún. Mo bá fún lówó. Ọ̀rẹ́ gbé sí mọ́tò wọn lọ. Níbo ọjọ́ kẹta lọ́rẹ́ bá pè mí. Ṣéwù ṣéwù ṣé mo ní wàhálà ti dé o. Wọn ọ̀rẹ́ rẹ̀ wọn láti jẹ ta fóònù rẹ̀ ọlọ́mọ. Bóyá mo tẹ́ sọkọ̀ gbọ́, ó ti lọ para rẹ̀ láti jẹta. O ò sì wádìí ẹ̀. Ó lóun wádìí bu tóun lè wá sí ni. Ibo wọ́n jẹ́ àsìnbẹ̀ kò lọ́dọ̀ mi. Ó lóun gbé délé. Bóyá gbà tóun gbé délé tán lọ sí fẹ́ ẹnu ẹ̀ torí tí ń sọ tẹ́lẹ̀ pé wọ́n lọ bọ́ sódò wọ́n ṣe gbà. Èmi sì ní gàgà mi máa ń bá mi sọ̀rọ̀ má ṣe sí i. Ntẹ́ mi bá bọ̀ sọ́kọjá yẹpẹ̀. Kí ló lù nù ọpọ́n?
Ẹ̀yàkùn tẹ́mi bá gbọ́
Tó bá fún ẹ̀mí lágbára tó sọ ẹ̀mí rẹ mọ́ lọ́hùn tó sí lọ́hùn dáadáa, ọmọ gba mẹ́sẹ̀gì. Mo bó ti ń sọ̀rọ̀ yẹn ni mo ṣe sí ògbúrò ẹ, olóhùn ògbúrò ẹ. Bàbá náà bá mú Kùránì, mo ní sí Kùránì ọba sí bóyá sí Kùránì báyìí mo bá rí náà wà lára jì í.
لقادر.
Ọlọ́rẹ̀ rí òkú.
Ọ̀rẹ́ rẹ̀ òkú.
Yóò dé.
Yóò dé.
Ẹ̀rù ń bá wọn kò gúrẹ̀ fọ́sẹ̀ kan. Yóò sọ ma fi fóònù disturb mu ní àkúrà ni olú. Ń bọ̀ ya fóònù ọ̀rẹ́ bá dún. Apààyàn ni ó ọ̀nù ibo ọ̀wọ́ lòun wà lẹ́nu kọ̀kọ́ wa ọ wà lọ bá ọ wá gbé sí mọ́tò. Níbo tí rí mọ́tò ó ní ẹnìkan ni ó ní wọ́n fi sẹ́kàn lọ òun ní òun kọ́ wa lọ wo òun wọ́n fẹ́ fi wọ́n fẹ́ ta lé bàtà àṣàrò náà àbáyọ kankan mọ́ òun ní wọ́n ẹnìkan fi dé kan lọ òun. Sọ̀rọ̀ kún ọ̀rọ̀ adé ni sáàtì ẹ̀ débẹ̀ náà wọ́n bá gbé lọ. Nígbà tó gbé dé Lẹ́kí orílẹ̀ orílẹ̀ yìí sì dáa èló wọn á pèjà òun ò lówó bá òun ò tó kò sí nǹkan kan á tún polówó ẹ̀fẹ́ lẹ́nu mi ó dà padà sílé á fẹ́ máa lọ onílé òun lòun ní òun ra òun ẹ̀ òun ò ṣeré ó lóun ò mọ̀ ṣeré ìwọ ló nílé bolo ti rówó ra lé. Ó ní sọ orí mọ́tò yìí gan òun lòun ní mọ́tò ọ̀rẹ́ mi ó ti bẹ̀rẹ̀ ní kúrìn ó ní kí n ṣe ní kúrìn kankan ó ní ṣe bí wọ́n lọ fún lágbájá ní sífì mi ó ní hìn inú àwọn tó ló kọ́ ń lu yìí ni mi kò ní ìdí kí n dákọ̀ ó ní mo sọ pé lọ́dọ̀ rẹ wọ́n pè mí wọ́n bá ní mo lọ Àbújá kọ́ lọ rí pírẹsidẹ́ǹtì tàná kó kọ́ rẹ ti wà ń bẹ̀ òun bá débẹ̀. Agric ló sì reading school wọ́n bá ní wọ́n fẹ́ ṣe fífámì wọ́n fẹ́ dáko nǹkan kan òun náà máa ń pẹ́ rẹ kí ló lè ṣe òun bá gbé project òun dání òun fi hàn wọ́n gbogbo ilẹ̀ táwọn ò fi dáko South West agbè fún ọ wọ́n bá ní o kó fóun ní káàsì.
Lẹ́ẹ̀kan náà.
Má bẹ́ẹ̀ na gímúdàtà ẹni.
واتباعتها يغير الله من حال إلى حال.
يغير الله من حال إلى حال.
Láàrin kádìjú káyà kádìjú káyà torí tọ́lọ́hún èsè kò ní wá lọ́bì kan.
Torí tọ́lá àwọn ẹ̀ṣẹ̀ kò ní wá lọ́bi kankan.
Kọ́kàn wù ú náà ni.
Kọ́kàn tẹ̀ wú náà ni.
Máa kọ́ máa ṣe báyìí yóò sì máa ṣẹlẹ̀.
Máa ṣe báyìí yóò sì máa ṣẹlẹ̀.
Kí ló para rẹ sí?
Kí ló para rẹ sí?
Gbogbo wọn tó ń wò mí tó ń gbọ́ mi tó wà ń rú pòtísà náà bẹ́ẹ̀ má ronú para ẹ léṣe. Anabi Yakubu ní pé.
إنه لا ييأس من روح الله إلا القوم الكافرون. لا تيأسوا من روح الله.
Ó ní ẹ má jà kàn níbi àánú Ọlọ́run bíi kí Ọlọ́run o.
Ẹ má jákà nínú àánú Ọlọ́run níbi ìkẹ́ Ọlọ́run.
Ìjà kan báyìí lẹ́yìn ṣe já kan ó ní tóbi ọjà kan ní yí pé ìmísí Ọlọ́run lójú gbogbo nǹkan lọ. Kọ́nà kan mí sí nǹkan náà ni ọ̀nà ẹ má já kan bí ìmísí Ọlọ́run báyìí lẹ́yìn ọmọ mi ṣe ń sọ báyìí ẹ bá ń wá Yusuf lẹ fi mú fílà àbí tọ́ bá wà.
قال إنما أشكو بثي وحزني إلى الله وأعلم من الله ما لا تعلمون.
Nígbà Yakubu azari pé wọ́n ń fa kùnùnù Yakubu rí ẹnìkan pé tóun sọ òun nìkan ló yé ọtọ oníbà rí bẹ́ẹ̀.
إنما أشكو بثي وحزني إلى الله.
Asukubati wa usini ilala. Oníbànújẹ́ mi tí bànújẹ́ tí mo ń bànújẹ́ yìí o.
أشكو إلى الله.
Gbogbo ẹ̀ àtọ̀rọ̀ mi ìgbé lọ bẹ́ẹ̀ nìkan Ọlọ́run ọba ni mo gbé lọ bá o.
وأعلم من الله ما لا تعلمون.
Wàlámù minallahi ma la ta'lamun. Wàlámù minallahi ma la ta'lamun. Nítorí pé Ọlọ́run yẹn Ọlọ́run bá lọ́ máa tẹ́nìkan ọmọ.
يا بني يذهبوا فتحسسوا من يوسف وأخيه ولا تيأسوا من روح الله إنه لا ييأس من روح الله إلا القوم الكافرون.
Ibi tá a ti yà lọ́bẹ̀ ní pópín sí méjì. Kéèyàn wádìí nǹkan nítorí fẹ́ sọnù tààsùsù nìyẹn.
Wọ́n ní kéèyàn wádìí nǹkan, tàhásùsù ni wọ́n ń pè yín ní.
Ó yàtọ̀ fún
Tajasusu.
Ó yàtọ̀ fún tàjásùsù.
Tàjásù ní kéèyàn máa tọpinpin èèyàn, ó sàn tọpinpin ẹ̀ ní kí ló ń tọpinpin ẹ̀ sí?
لا تجسسوا.
Ọlọ́ni ẹ má tọpinpin ara yín mọ́.
ولا
Mo fẹ́ mọ bí ṣe ń ṣe, mo fẹ́ mọ̀nà tí ń gbà, báwo ní ṣe rí ṣe, kí lọ́kàn ọ́ kí ni tiẹ̀ ewu èyí tó fi ń tẹ̀lé káwọn rán gbèsè ayé tiẹ̀.
Èyí tó fi ń tẹ̀lé káwọn tó fi ń wádìí rẹ̀ káàkiri náà sì gbèsè ayé tiẹ̀.
Al-Qur'ani ní rìjálẹ̀.
نصيب مما اكتسبوا وللنساء نصيب مما اكتسبن.
Ìgbẹ̀yìn ayé.
واسألوا الله من فضله.
Ó ní wájú alùlá ní fọdí.
اسألوا الله من فضله.
Èyí tó fi máa tẹ̀lé ọmọ èèyàn kan béèrè ọlá tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n alùlá ní fọdí.
من فضله لا تتمنوا ما فضل الله به بعضكم على بعض.
Béèrè fọ́nkálukú lẹ̀ pẹ̀lú èbùbù tẹ̀ tọ́lọ́mùbá pẹ̀lú Ọlọ́run ní ẹ má tọpinpin ara yín, ẹ má máa tọpinpin ara yín má.
ولا يغتب بعضكم بعضا.
Ọ̀rọ̀ àánú kéèyàn máa tọ́gbé ara yàn ọ̀kan nínú kíni nínú téèyàn fi fọmọlúàbí ya ni. Kìí ṣe wà ẹni tó lajú kọjá pé gbogbo ọjọ́ ayé tiẹ̀ ọmọ tọpinpin ni, ọmọ tọpinpin ni, ọmọ tọpinpin ni, ọ̀sán wọ aka ni. Kódà lómi wà lọ́fíìsì bẹ́ẹ̀ torí kó fẹ́ kó bẹ́ẹ̀ nìkejì ẹ̀, gbogbo òwe ni ọmọ tú ń wá àṣìṣe rẹ̀.
Ìwá ṣiṣẹ́ rẹ̀ lọ́fíìsì gbogbo owó rẹ̀ ní ọmọ tú.
Yóò máa tú. Àwọn àmì wọn ràn yí pé tú wo fáìlì yẹn kó wo bo lọ́wọ́ rẹ̀ wá.
Tí wo fáìlì yẹn kó wo bí tọwọ́ rẹ̀ wà.
Bọ́ọ̀ bá tilẹ̀kùn ọ́fíìsì mẹ́nìkan sóò tilẹ̀kùn ayé máa ní.
Bọ́ bá tilẹ̀kùn ọ́fíìsì mẹ́nìkan só tilẹ̀kùn ayé máa ní.
Ẹni ọgọ́jù láyé lólẹ̀ ẹni tó ní kéèyàn má kọjá tó bá nawọ́ báyìí abẹ́ ọwọ́ rẹ̀ ọ̀nà ni, abẹ́ ọwọ́ kejì ọ̀nà ni, ibi tó kù lẹ́gbẹ̀ẹ́ wọn àtẹ̀gbẹ́ bí ọ̀nà ni.
Ibi tọ́wọ́ rẹ̀ wá
Òkè àtìlẹ̀ ọ̀nà ni. Ọlọ́run ẹ má tọpin ara yín mọ́, ó ní inú ẹ̀.
ولا يغتب بعضكم بعضا.
Apá kan ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ apá kejì lẹ́yìn, kẹ́ ẹ máa sọ̀rọ̀ ẹ̀yìn, kẹ́ ẹ máa jẹra yín lẹ́sẹ̀. Inú wà téèyàn fi bọmọláàbí èèyàn jẹ́ ni.
أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه.
Ibi ìwà yẹn burú dé wo ń tọ́lọ̀ ń fi jọ kéèyàn máa jẹ̀yàn lẹ́yìn ẹsẹ̀, kó máa gbẹ̀yàn lẹ́yìn ẹsẹ̀.
أيحب أحدكم
Ọlọ́ọ̀ni ìtọ́lọ̀ wa ọlọ́ọ̀ni tí sẹ́ni kọ̀ọ̀kan yẹ ẹ nífẹ̀ẹ́ sí kẹ́ ẹ máa jẹ
أن يأكل لحم أخيه ميتا.
ayé ẹran ọmọ ìyá yín kẹ́ gé sínú kòkó kẹ́ ẹ sì máa jẹ.
ميتا.
Mẹ́ta ló kù bété sẹ́ẹ̀ lè nífẹ̀ẹ́ sí tó o bá lè nífẹ̀ẹ́ sí kó gé ẹrin èèyàn sínú sàtúkọ jẹ́. Ọlọ́run báwo ló ṣe gbẹ lẹ́sẹ̀? Òwe lọ̀rọ̀ Ọlọ́run.
Òwe lọ̀rọ̀ Ọlọ́run.
Ọlọ́run ní báwo ló ṣe fẹ́ gbẹ lẹ́sẹ̀? Ó ní.
فكرهتموه.
Ẹ̀hẹ́n.
واتقوا الله إن الله تواب
رحيم.
Ọlọ́run ẹ bẹ̀rù mi Ọlọ́run, inna Allaha tawwabur rahim. Bẹ́ẹ̀ bá lè já mi gbogbo wàkíwà yìí, ọba tí gba tútú bá ní mí tí kẹ́yàn.
Ọlọ́run tẹ bá lè jáwọ́ níbi ìwàkúwà yìí, ọba tí ń kẹ́ ẹni tí ń gba tútú bá ní mí.
Nínú rẹ̀ bẹ́ẹ̀ tí ìfasọ ọmọnìyàn ya tí ọ̀sọ́làjú ń bẹ, tí Islam ò sì fẹ́ tọ́fẹ́ asọ́ra ń bẹ, inú ẹ̀ ní gé. Sọ àwọn pé sinara kọ́kọ́ ọ wá fi gé ìparí ẹ̀, kóbìnrin ọmọ kọ́ ọkùnrin ọmọ bọ́kùnrin sùn lùwàtì nìyẹn. Bẹ́ẹ̀ náà ni homosexual, kọ́ ọmọ rò obìnrin ẹgbẹ́ rẹ, kọ́ ọmọ obìnrin ọmọ rọ kọkùnrin ọmọ wù má, kọ́ ipò obìnrin ní wù, ọkùnrin tóbìnrin ò wù má, ọkùnrin ní wù. Àìsàn kan ni.
Ìran àìsàn kan ní kóbìnrin ó má wù ọmọ àbí kọkùnrin ó má wù ọmọ.
Kèé tún wá ṣàìsàn nìkan, ìran àìlájú ni.
Kì wọ́n ṣàìsàn nìkan, ìran àìlájú ni.
Ibi àìlájú parí sí ni.
Ibi àìlájú parí sí ni.
Lọ́jọ́ sọ pé ńgbà tí wọ́n ń serú ẹ̀ lásìkò ànábì Lúùtù kọ́.
ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد.
Lutan.
ما سبقكم بها من أحد من العالمين إنكم لتأتون شهوة.
لتأتون الرجال شهوة من دون النساء بل أنتم قوم مسرفون.
Anabi Lutu alayhi salatu wa salam.
ولوطا إذ قال لقومه.
Ntọ́ gbalẹ̀ nínú sámánì rẹ̀ ni ìwà táwọn àjọ rẹ̀ máa wù jù nù.
أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين.
Ah, Lúùtù ní èyí tẹ́ bẹ̀rẹ̀ yìí kẹ́ ẹ láwọn ọmọ ọkùnrin lókùn tí ọmọ súnmọ́kùnrin gé nìyẹn o.
إنكم لتأتون الرجال شهوة من دون النساء.
Ọkùnrin lẹ fẹ́ máa súnmọ́, ẹ fẹ́ máa gbádùn lára ọkùnrin, ẹ fẹ́ gbádùn lára obìnrin.
بل أنتم قوم مسرفون.
Ah, Lúùtù ní ìrírí yín sí nǹkan kan, ìrírí ọ̀làjúnu tẹ́ ń ṣe, ìrírí pẹ́ mọ̀nàbí tẹ́ wà mọ̀kàn rí kẹ ẹjọ́ nàkúnà àsowó nìkan kéèyàn ná nàkúnà.
أنتم مسرفون.
Kò síbi tí ò sí náà pa. Tó arígbàtà bẹ̀rẹ̀ yìí pé ìdán ìrídù yìí wọ́n ní kíni yàtọ̀ òun àti nasab.
Ìrídù yìí wọ́n ní kí ni ìyàtọ̀ òun àti nasab.
Wọ́n wá rò pọ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Àwọn àròpọ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ìjọmọlúàbí.
Ìjọmọlúàbí.
Àtẹ̀bí.
Àtẹ̀bí.
Àwọn àfáàní kan náà ni.
Àwọn àfáàní kan náà ni.
Ìjẹ́bí yẹn, family Islam wa yìí ó ní ìsàkólé kan lérí ẹ̀ pípọ̀.
يقول العلماء إن الإسلام قد اهتم بقضية النسب إلى حد كبير.
النسب. Lọ gbogbo tó bá ti já wọn Ọlọ́run ló ti wá, má fi ṣeré o. Ọlọ́run dìídì dákọ̀ àná nínú Kùránì ni. Ní Yorùbá fi máa sọ pé orò lànà o, tètè má bi tó ti mọ́ ọmọ o, bọ́ bá ti mọ́ ọmọ bì kan o ti dọ́ ọmọ wọn.
Mọ̀bí tó ti mú ọmọ, bọ́ bá ti mú ọmọ níbì kan ó ti di ara wọn.
Alukurani ní ó fi mà pé orò lànà.
نسبا
Nasaban.
هو الذي هو الذي خلق من الماء بشرا فجعله نسبا وصهرا.
هو Mo fẹ́ lò náà màálù sáyidì nìyẹn. Nasaban
وصهرا. خلق من الماء بشرا.
Ọlọ́run ni mo dáadáa mà ní mí nàlẹ́ máa ìbàsọ̀rá látàrọ mi ni mo ti dá.
فجعله نسبا وصهرا.
Nasaban wa sihra.
وصهرا وكان ربك قديرا.
Ó ṣe yín nínà, ó ṣe yín lánàá. Ọ̀rọ̀ ìran yìí Al-Qur'an wa ní tìmáàmù sí òun ló bí sàwájì.
لذلك أمر بالتزاوج لا بالرهبانية.
Sàwájì nínú Islam wípé ká fẹ́ra wa ní sùlọ́kà, Ọlọ́run fẹ́ràn rẹ̀, ó nífẹ̀ẹ́ sí ibi tó rí i pé ọ̀làjú wà nìyẹn. Kí obìnrin ó lóun ò ní lọ́kọ, kí ọkùnrin ó lóun ò ní láya, Islam ọgbẹ́ bá gòlè lọ́jọ́ kọ́ lọ́wọ́ sọ yìí pé.
ثم قفينا على آثارهم برسلنا وقفينا بعيسى ابن مريم.
وقفينا بعيسى ابن مريم وآتيناه الإنجيل وجعلنا في قلوب الذين اتبعوه رأفة
رأفة ورحمة ورهبانية ابتدعوها.
ما كتبنا عليهم إلا ابتغاء رضوان الله.
فما رعوها حق رعايتها فآتينا الذين آمنوا منهم أجرا